Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Tí Ọlọ́run ò gbà fún yín. Ẹ̀yin kan náà lẹ́ni kí ló ń gbé bòbó rìn kiri fún? Ẹ bèèrè lọ́wọ́ Lizzy pé kí ló ń àbí àdótòṣì amẹ̀bọ̀ Gistlover kò sọ bẹ́ẹ̀, failed actress kò sọ bẹ́ẹ̀. Ṣé kò sọ bẹ́ẹ̀? Mo dẹ̀ sọ lọ́jọ́ yẹn, òun àtàbírùn tó wà l'Amẹ́ríkà yẹn, olórí burúkú tó wá parọ́ pé òun lòún nílẹ̀. Mo ní pé olórí burúkú ni wọ́n, tán máa waste dànù, tán máa fìbọn fọ́ lórí àbí fọ́ lẹ́sẹ̀, tán máa rí mú ṣèkùn. Wọ́n kàn tán bọ̀bọ́ yẹn ni. Kò sí nǹkan la fẹ́ ṣe sí, òṣìṣẹ́ wa ni la fẹ́ ṣe sí. Mo kò mọ̀ọ́mọ̀, mo rí pé arabiamọ́ ti ń ta. Mọ́mì mi kàn send message kan sí mi, mo ní láti call ọkàn èèyàn pé kẹ́ mo máa dé site mi nísìn, another site yàtọ̀ sí California. Ọjọ́ tí Lizzy Anjorin ti ń tajà, over 40 years ni mo ti ń tajà, mi ò dé station àti kóòtù rí. Ẹ kọ́kọ́ pàtẹ́wọ́ fún mi. Lọ́jọ́ tí mo ti ń ta ilẹ̀, tí mo ti ń ṣèpolówó ilẹ̀, kò sí ẹ̀dá kan tó máa ní Lizzy gbowó lọ́wọ́ mi. Ta ni nínú wọn táwọn ń polówó fún tó ní reputation tí Lizzy Anjorin ní nínú kàtà ilẹ̀? Mo béèrè pé ta ni ẹni tí wọ́n ń polówó fún tó ní reputation? Mo ń béèrè ni. A ṣe àtà mo ní ọjà tó ń tà, ọjà tó yára fún yàn ní cancer ni. Ṣé mo attack business ẹ̀ rí? Ǹjẹ́ mo sọ disadvantages costume? Ṣe rí, oríṣiríṣi costume ló wà. Mo ti ta costume rí dáadáa, costume àti tà rí dáadáa. Àwọn kankan wà tó máa ń pè ní GL láyé àtijọ́, wọ́n máa ń pa nǹkan ní latex. Irú ìtí mo ní ń tà yẹn, 8,000 for. They are jewelries that aggravate skin tags. They are jewelries that aggravate skin cancers. Mo mọ nǹkan tí mo lè sọ nípa mo ní táyé ẹ̀ máa fi bàjẹ́, ṣùgbọ́n mi ò sọ. Kí ló wá dé tí mo ní tó ṣe ń attack business tèmi? Mo fi voice tèmi polówó gold, o wá ń fi voice yẹn o fi ń polówó nǹkan tó mọ̀ wípé ó lè fa skin cancer fún àwọn èèyàn. Kò sí nǹkan tó aggravate skin tags. Skin tags ọ̀tọ̀, skin cancer ọ̀tọ̀. Omi tó máa fi ń fọ àwọn costume irú tí mo ń ta yẹn, àwọn omi yẹn ó máa irritate skin, tó máa ń wọlé, tó máa lọ ń settle, tó máa ń ba DNA èèyàn jẹ́ ni. Go and read about it. Ẹ wá síta, ẹ lè ṣe bí ẹni tó lè bá tèèyàn jẹ́, míwàá ayé tiyín ti bàjẹ́. Tó bá ra gold pínpín, gold tó bá ra 2 grams, tó bá ra 2 grams, irú èmi sìn, mo máa ní skin tags torí hereditary. Ṣé rí àwọn ní 1,000, 2,000, 3,000 yẹn, lọ bèrè. Ó máa sórí omi ẹ, anything tó bá lò sára, even tó bá lo perfume sára, àwọn perfumes kan wà tó jẹ́ pé ó máa wọnú bloodstream ẹ lọ, tó máa bà so many things jẹ́ nínú ara ẹ. Sórí àṣìàtà àṣìgbé ọmọ wọ́ọ̀dù òkú tọ́kì, mò ń bẹ́ẹ̀ ṣeré ọwọ́ ni. Tí n bá fẹ́ ṣe ṣó fún ẹ, ìka tó ṣe fún mi, tí n bá ní kí n fèsì ẹ padà, o ò ní réèyàn ra nǹkan tó ń ta. Oníkèmí bú ẹ, ìwọ máa fi popular wàá popular gbẹni tó ń ta ọjà tó ń ba tèèyàn jẹ́ ni. O ò ní popular pò ń ta nǹkan gidi. Go and read about àwọn cheap costume yẹn. Omi tán dà sí tó fi di yellow, ẹ lọ béèrè. Tó bá fẹ́ mọ bí costume yẹn ṣe wà harmful tó, rà á, wé mọ́ ewé, wọ́n omi sí, kó o fi kọ́ọ̀pù bò mọ́lẹ̀, kó lọ ṣe wò lọ́jọ́ kejì. Sórí nǹkan tó máa ṣe féwé yẹn ló máa ṣe fún skin ẹ̀. Gbogbo àwọn harmful jewelry, Àwọn nǹkan tó lè bára jẹ́, tó lè bà tèèyàn jẹ́ tó ń tà, mi ò dá sí rí. Ó ń polówó costume ẹ̀, mò ń polówó gold ti tèmi. Àwọn tó súnmọ́ ẹ̀ ni, ṣé mo mimic voice wọn rí? Àwọn tó jẹ́ ọ̀rẹ́ titi yín tó jẹ́ ọ̀tá tèmi, ṣé mo dọ́dọ̀ wọn rí? Kí ló dé tẹ́ ṣe ṣàbúrú tán, tẹ́ wá fẹ́ paint ẹ̀ pé gbogbo àwọn tó bá ti súnmọ́ Fọlá ní Lizzy ń bàjá? Kí ló dé? Why tẹ́ ṣe rí bẹ́ẹ̀? Kí ló dé tẹ́ ń hùwà bẹ́ẹ̀ yẹn? Kí ló dé? Báwo láyé yín ṣe bàjẹ́? Àwọn tó bá ti súnmọ́ Fọlá, gbogbo wọn ni Lizzy ń bàjá. Ó di mélòó tó súnmọ́ Fọlá tí Lizzy ti lọ bàjá, tẹ́ẹ̀dẹ̀ wá fún Lizzy? Mò ń béèrè, ẹ fún mi léèyàn kan tí because fífọlá tẹ́ ẹ lọ súnmọ́, ẹ ń fi Fọlá ṣe aburú kiri ni. Ẹ ń fi Fọlá, ẹ fi ń ṣe aburú kiri. Skin tag is harmless. Skin tag is harmless, but skin cancer is real, and the easiest way láti ní skin cancer, òun làwọn costume tó ń ṣe yẹn. Ẹ wo ìgbà tí mo wà ní kọ̀tà náà, wọ́n ṣe máa stock mi nìyẹn. Wọ́n stock mi títí títí. Ah, àti báwọn ará Ìkọ̀tà sọ̀rọ̀, àti báwọn ará Ìkọ̀. Ó ṣe jẹ́ pé ẹ̀yin lè máa ń bá gbogbo àwọn tó súnmọ́ Lizzy sọ̀rọ̀ nínú ilé ọkọ ẹ̀, níbi iṣẹ́ ẹ̀, níbi ní gbogbo ohun tí Lizzy bá dáwọ́lé. Kí ló tẹ́ pé Lizzy yìí kò dẹ̀ fi ọjọ́ kan bá àwọn tó ń bẹ́ ẹ̀yin apànìyàn sọ̀rọ̀, ẹ̀yin abátèèyàn jẹ́, ẹ̀yin tẹ́ máa yanjú ọmọ ọlọ́mọ? Kí ló dé pé Lizzy ò fi ọjọ́ kan? Ẹ lọ kú dàálẹ̀ sí Turkey, ó ní iye oṣù tẹ́ fi kú tí wọ́n rí rubber band òbó yín. Lizzy ò débẹ̀ rí. Lizzy ò dárúkọ hospital yẹn rí. Lizzy ò tẹ́ yín rí. Lizzy ò stalk yín rí. Àfẹ̀yìn ṣá. Àfẹ̀yìn ṣá. Kí ló kàn mí pẹ̀lú àṣì àtàlímì, àṣìgbé ọmọ wọ́ọ̀dù, àṣìrọ̀jà, òkú Turkey? Látijọ́ tó ti ń ṣe business ẹ̀, ṣé mo ta sí rí? Mo ń béèrè pé ṣé mo ta sí rí? Gbogbo àwọn tẹ́ lọ gbé ẹ lágbájá tù àsìpolówó fún àṣì àtà, anybody ló lè polówó fún. Tẹ́ ẹ bá ti bú mi, mi ní bú yín. Ẹ tajà yín kí n ta tèmi. Ẹ ń polówó ọjà lẹ́ni, Lizzy Anjorin ló dá sílẹ̀. Àwọn tẹ́ ń celebrate lórí péèjì yín, àwọn tẹ́ ń gbèjà yìí, àwọn tẹ́ ń tẹ̀lé yìí, ìjọ́ wo làwọn ti polówó ọjà rí? Ìjọ́ wo náà ti polówó ọjà rí? Mo fẹ́ mọ̀. Ẹ fún mi níjọ́ táwọn ti jókòó tán ti polówó ọjà. Báwo lẹ ṣe máa stoop so low? Lizzy Anjorin fọkọta ìfọkọ, ẹ dẹ̀ wọnú ilé ẹ̀ lọ, ẹ dẹ̀ lọ gbé Fọlá, ẹ dẹ̀ gbé fóònù fún, ẹ dẹ̀ gbé fóònù fún. Lizzy Anjorin wà ní Kọ̀tà, ẹ dẹ̀ lọ bá wọn ará Ìkọ̀tà. Ẹ mọ̀ pé Ọlọ́run máa gbé mi kúrò nínú Ìkọ̀tà, ó máa gbé mi lọ sínú private shopping mall mi. Ẹ stalk mi títí, ẹ tún wá lè wé kóòtù wọn bẹ̀. Ẹ ní kóòtù bá yín fídíò ẹ, kó fídíò inú ẹ báyìí, kó fídíò kí ẹ báyìí. Mi ò lọ, mo dúró sínú Ìkọ̀tà mi yẹn, mi ò jẹ́ kẹ́ ẹ lé mi. Ẹ tún kó wá sínú estate tí mò ń gbé, ẹ tún ní kọ́lọ́pàá máa bọ̀, kí kóòtù máa bọ̀, ẹ tún ṣílẹ̀kùn fún wọn, ẹ tún mú wọn dẹ́nu ọ̀nà lé mi. Níjọ́ tí mo rí Fọlá lẹ́nu ọ̀nà lé mi, ọjọ́ ẹlẹ́rú bà mí jù. Kò ń ṣe pẹ́rù ẹ bà mí o pé à ẹ tún gbé Fọlá wá sílé ọ̀dọ̀ mi, àbí Fọlá ṣó délé ọ̀dọ̀ mi pẹ̀lú àwọn ọlọ́pàá Ìkẹjà, ṣó wá sínú compound mi? Fọlá, ṣé mo dé compound tiẹ̀ rí? Ṣé mo délé ẹ rí? Ṣé mo stalk ẹ rí? Ṣé bí Fọlá ń lọ party, ṣé mo ní kàn náà rí? Ṣé mo ní kàn ka mọ́bẹ̀ rí? Because we are not evil. I will continue to expose you, failed actress Adoto Shiamebo Gistlover. I will continue to expose you to the whole world. You don't understand? Ẹ fún mi lọ́jọ́ tí PA ti yín tó ti end sílé tèmi. Ẹ fún mi lọ́jọ́ tí sales girl ti yín tó ti end sọ́dọ̀ ti tèmi. Ẹ fún mi lọ́jọ́ tí mo ti wá àwọn sales girl ti yín lọ, àbí àwọn tó súnmọ́ yín. Ẹ fún mi lọ́jọ́ tí mo ti wá wọn lọ, tí mo wá ń play voice wọn. I am super happy pé látijọ́ tí mo ti ń pariwo, ayé ti ń listen sọ̀rọ̀ mi. Inú mi dẹ̀ dùn pé bẹ́ẹ̀ ṣe ń kó àwọn ọ̀dọ́ Tẹ̀lé yín tó máa tètè pa àwọn òbí wọn dànù, àtàwọn òbí tó ń tẹ̀lé yín tó máa tètè pa àwọn táwọn ọmọ wọn máa tètè pa wọ́n dànù. Inú mi dùn wípé àwọn ọ̀dọ́ ń kọ́ iṣẹ́ tó dáa lọ́dọ̀ yín, àtàgbàlagbà, àtomidan, àtọmọ kékeré. Inú tèmi dùn wípé wọ́n kọ́ iṣẹ́ rere, iṣẹ́ bá a ṣe ń record èèyàn, bá a ṣe ń gbé wá sí social media, wọ́n kọ́ lọ́wọ́ yín. Àwọn tó ṣe àtẹnujẹ lọ́dọ̀ yín recently, kí ló ṣẹlẹ̀ sí wọn? Ẹgbẹ́ ẹlẹ́yẹ ṣa gbogbo wọn, wọ́n rìnrìn àjò àrèmábọ̀. I wonder how people are not asking Enu Isho to debunk what Yeye Mesho said, but she's there ranting and doing. Wọn ò lè béèrè, wọ́n ti take charge social media. Ṣẹ́rí bọ́n yẹn take. Then another one tí mo rí nípa Ìyáwálé Esabod, mò ń bẹ̀ ẹ́ lójú gbogbo àgbáyé. Esabod, please, I'm begging you, lórí pé mi ìṣakọ, please, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, mi ìṣakọ, stay away from me. Ṣé o mọ̀ pé ibi tán ti ní kí gbogbo wa ti sign undertaking, wọ́n ní ká stay away from each other, wọ́n ní ká má dárúkọ ara wa mọ́, wọn ò ní ká súnmọ́ra wa. I fought a good battle and I won, and I love that. Ariwo kọ́ ni music. Mi ní sọ fún yín pé mo jẹ́ bákan, mi ní sọ fún yín pé mo tó yìí, mi ní sọ pé mo jù báyìí lọ. Títèmi ni pé gbogbo ọwọ́ tẹ bá ń gbé, ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé, kó máa fi nọra ẹ̀. I saw this thing, mo máa yọ́ sí, mo máa fi wọ́n àwọn èèyàn. Ẹ jẹ́ kí n fi wọ́n àwọn èèyàn. Ṣètìrí nǹkan tó ṣẹ̀rí pọ́n lọ clone page mi, ṣẹ̀rí pọ́n lọ clone page mi, ṣẹ̀rí pọ́n lọ clone page mi. Ṣètìrí? Ṣó possible? Ṣètìrí? Ṣètìrí? Àtẹnu Olúayé Ganusi Supporters Club. Èmi kọ́ ni mo type orúkọ báyìí. Mi ì dẹ̀ ní type ẹ̀ táyé máa fi tán. Ẹ jẹ́ kí n fi hàn yín yàn. Èmi kọ́ ni mo type ẹ̀, ẹ má bínú. Mi ì dẹ̀ ní type orúkọ báyìí tí ayé máa fi ṣe kí ni, tí ayé máa fi tán. Màá dẹ̀ sọ reason tí mi fi ní type orúkọ báyìí táyé máa fi tán. Ẹ ti rí, look at what they did. Lizzy Anjorin too, failed actress, Adotoshi Amebo Gistlover. Ìwọ ló ti ṣorí burúkú ìlọ́ndà Gistlover tó máa ń clone orúkọ wa. Ẹ ti rí nǹkan tó kọ, ẹ ti rí. Màmá òun aláṣàbí, ẹ̀yin ló kọ́ mi ní, àbí ẹ̀yin ló kọ́ mi níṣẹ́. Ẹ ti rí, ẹ ti rí. Èmi kọ́ mo kọ́ gbó lórí burúkú yìí o. Èmi kọ́ mo kọ́ gbó òṣì. It's not me. Kọ́ta ni níṣẹ́. A bá ń ṣe fàájì, à ń ṣe fàájì ni. Èmi kọ́ ni mo kọ́. Esabod, for the sake of your sanity and your children, be on your lane. Let me be on my lane. Please.
Mo ti fa Dorcas lọ́lọ́run lọ́wọ́. Gbogbo ohun tí Dorcas, tó bá jẹ́ pé òtítọ́ ló dá sí àdàbí, tó bá jẹ́ pé òtítọ́. I don't know if you at me. Tí pẹ́pẹ́yẹ mi bá jòkúta, omi ni máa fi ṣù. Yàtọ̀ sí tàtẹ̀yìnwá tó ti ṣe fún mi, mo mọ̀ nǹkan tó ṣe fún mi láti last year July. Ìyáwálé, gbogbo ẹni tí mi ò bá jà ló sọ dọ̀tá mi. Òun pòwe kan fún mi ní February, ó ní abániwọ̀ràn bá rí dání ẹ. Ṣé o rántí? Please stay on your lane. Stay on your lane. Ó ní abániwọ̀ràn bá rí dá òun ni ẹ. I will not stoop so low. Hmm? You did a lot. You try your whole best. You try your worst. You did unthinkable evils. But mo triumph. Torí Ọlọ́run nínú tèmi sí ìwọ. Nígbà tó ń gbé mi lọ sí Ìlọrin, mo rò pé mi ò ní dé mọ́. Ní gbogbo ìgbà tí n bá ní mi fẹ́ ṣe ṣóò fún yín mọ́, ṣe bí wọ́n ló máa update ọlọ́pàá ti mú ẹ, ọlọ́pàá ti ṣe gbá, ọlọ́pàá ti ṣàwọ̀. The truth is that ẹ mọ nǹkan tẹ́ fẹ́ lórí cyberspace yìí. Yáwà mi ṣe ṣó mọ́. Fúnra ara wọn náà máa sọ pé ọlọ́pàá ti gbé, kóòtù ti mú, àwọn ọmọ àwọn wà láhàámọ̀. Tí bá ní mi ṣe ṣó mọ́, wọ́n á tún máa update pé já lọ tọ́jẹ̀ mi máa gbóhùn Lizzy. Tí n bá tún wá dé, ẹ sọ fún kó dákẹ́, ẹ sọ fún kó má sọ̀rọ̀ mọ́. Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe fèrè fún gbogbo yín. Ẹ mọ ohun tẹ́ ẹ fẹ́ nílé ayé. Stay clear, stay on your lane. Yíyọ ẹkùn mi, ó mọ̀ pọ̀ mọ́ akínní mi tí mi kì í ṣọmọ òjò. Gbogbo ohun tó ní ló ti fi try mi, ló ti fi try ẹ̀mí mi. Mo rántí nǹkan tó ṣe fún mi ní Ìdúmọ̀tà, mo rántí dáadáa. Mo rántí bó ṣe tìyá Àbàdàn kó pre-plan case Ìdúmọ̀tà tó dẹ̀ wá sí ìmúṣẹ after 2 years. I don't forget. Mo rántí bó ṣe máa wá ń jubilate fún aburú tí ò tí ì ṣẹlẹ̀ tó o fẹ́ kó ṣẹlẹ̀, àmọ́ tí Ọlọ́run kò mí yọ. Stay on your lane. If you can do me a favour. Send this. Just stay on your lane. Stay on your lane. Ti yé? Stay on your lane. Ìyálé mi, tó bá jẹ́ pé ẹ fara orí burúkú balẹ̀, ìyálé mi olòṣì ẹ̀dẹ́ lẹ́nu bí ẹnu àgùntàn, tó bá jẹ́ pé ẹ dúró, ṣẹ́yìn kọ́ ló yẹ kẹ́ ẹ máa monitor àwọn tó ń ṣe fence ní California? Ìyálé mi ẹlẹ́nu yọ̀ bí ẹnu àgùntàn, arúgbó àbẹ̀rùn olóṣì yín. Ìyálé mi, ṣé mi ò sọ fún yín gbà yẹn pé kẹ́ ẹ dúró? Tó bá yẹ pé ẹ wà ní California, báwa bá monitor other project, kẹ́ ẹ wà ní California, kẹ́ ẹ máa monitor àwọn tó ń ṣe fence. Olórí burúkú yín, ṣọ́n máa wá parọ́ mọ́ wa lórí online? Àmọ́ ló ṣì yín ẹlẹ́ẹ̀ṣiṣẹ́, ẹni bára lẹ fẹ́ máa tọrọ. Akú má mojú dìbì ẹrun ebó lóyún. Ẹ sọ fún mi lánàá, ẹ kémi fẹ́ yín àbí mo ti fi yín lẹ́nu, kò ní dáa fún yín. Ìyálé mi, Fọláṣadé Sàríù, ọmọ kíkẹ́ lọmọ lálùdé, ó ò ní ṣoríire tọmọtọmọ. Ẹ kẹ́mi èmi léèyàn lára ẹ, olórí burúkú. Èèyàn mélòó ló súnmọ́ èmi tó wá bully ẹ? Olórí burúkú ṣọ̀pọ̀ kéku ẹ, ẹlẹ́nu bíi napi onítọ̀, olóṣì tó ṣẹnu bíi gbá wàrà, tí gbogbo ìgbésí ayé ẹ tó bàjẹ́ bí àwọn tó ń ṣàárò epo pupa. Ṣé mi sọ fún ẹ nígbà yẹn pé kó jẹ́ ká forítì, pé bọ̀bọ́ yẹn sì máa lówó? Onírọ̀ o, lémi ò ṣe role model tiẹ̀. Ó láwọn tó ń lọ lé mìrẹ́ǹtì lọ yá mọ́tò tó ń torí tó ń fẹ́ ṣe photoshoot, àwọn ní role model ti tiẹ̀. Ńgbà tó fẹ́ wá tọrọ owó lọ́dọ̀ Gistlover lọ́jọ́ kìíní àná, olórí burúkú akúmọ́mojú díẹ̀, ṣé kò yẹ kó lẹ bandage mojú méjèèjì, kó wá ní ẹgbà ẹ o, ojú ẹ méjèèjì ti yọ o, ọwọ́ ti fọ́, ẹsẹ̀ ti fọ́ o, káwọn èèyàn wá dáwó fún ẹ? Olórí burúkú ṣọ̀pọ̀ kékeré bọ́ síta ní èmi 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 ní nítorí ọkọ ẹ̀ afẹ́ra bisikíìtì ò ní jẹ́ èèyàn. Ìyálé mi, olórí burúkú yín, ńgbà tó ti lò yín, tẹ́ ti kó àrùn sìn, ẹ wá fẹ́ kọkàn ọkàn yín ò lè balẹ̀. Ìyálé mi, ìyálé mi, àǹtí Fọlá, ẹ ní ṣoríire tọmọtọmọ yín mà. Àǹtí Fọláṣadé Sàríyù, ọmọ lálùdé, ọmọ kíkẹ́ lọmọ, ẹ ní ṣoríire tàwọn ọmọ yín, tàwọn ọmọ yín. Ṣé kò yẹ kẹ́ ẹ wé bandage lọ sí ọ̀dọ̀ Gistlover, kẹ́ ẹ wé orí yín? Olórí burúkú yín, ẹ mú àwọn ọmọ tẹ́ ní jèrè, ẹ bẹ̀ sí ní yí wọn lè kánná, ẹ bẹ̀ sí ní tọrọ ẹ bisikíìtì. Ẹ mọ iye ọjọ́ tí mo ti kúrò lé, mi ò rò pé Florida gan rántí jẹ bisikíìtì. Níbo ló ti fẹ́ rí? Olórí burúkú yín, à ń sáré àtìlà, ẹ̀ ń wówó bisikíìtì máa là níbi táyé yín polúkúmuṣu dé. Ìyálé mi láti mọni lọ́lẹ̀, ẹ yé gbórí sílẹ̀. Wípé àwáyé má ṣe rere, ṣé mi sọ fún pé ọ̀bọ̀n yẹn máa padà lówó? Kátẹ̀ sọ pé ló ṣì yín sáì kúkúrú kú ni yín, ẹ kì í ṣe ìyàwó ilé. Àwáyé má ṣe rere yín, ẹ tún nítẹ́lọ́rùn pẹ̀lú ẹ jẹ́ sáì kúkúrú kú. Akídanidání yín, ìyá yín tó lọ ṣọ́kú tán lọ lò ó ti ẹ̀kẹ́ máa rántí iye ọdún tí bàbá yín lò lórí wheelchair. Ìyálé mi, tẹ́ ń sọ pé ọdún àwọn àdó tó súnmù tán print léyìn lọ́wọ́, ṣẹ́rù yín ló lọ ń jó níwájú olórin? Ìyálé mi, ṣẹ́yìn gbọ́ pé ìrun oníbàárà ó máa ń jó níwájú olórin? Ìyálé mi, ṣé kò yẹ kẹ́ ti upgrade, kẹ́ ti lọ ra ọ̀pá àti kẹtẹ máa fi gba bára? Olórí burúkú yín, ẹ sì fẹ́ máa fi mí tọrọ bára, ẹ dẹ̀ ní kí má wá fún, kí má máa wá fún yín. Ìyálé mi, ọkàn yín ò ní balẹ̀. Ọkàn yín ò ní balẹ̀, ìyálé mi, ọkàn yín kò ní balẹ̀. Yasin, olórí burúkú yín, ẹ lọ sáàrin Ìdúmọ̀tà, ẹ̀yin ò lọ sáàrin Ìdúmọ̀tà kẹ́ lọ ṣiṣẹ́. Ẹ lọ ń plan pé ah, Lizzy Anjorin ó máa ń ta material in case ìjọ tó bá wá bí kẹ́ ẹ dá jókòó kẹ́ ẹ ló jalè. Ìyálé mi, ẹlẹ́nu bí ẹnu gangan mù fẹ̀yìn múṣu. Olórí burúkú yín, àwọ̀ ti ṣátán bí aṣọ nǹkan oṣù mọ́ yín lára. Ṣé bẹ́ẹ̀ ṣe rí tẹ́lẹ̀ nìyẹn? Mo ní ṣé bẹ́ẹ̀ ṣe rí tẹ́lẹ̀ nìyẹn? Ẹ bọ́ síta, ẹ tiẹ̀ ní sọ fọ́mọ Nàìjíríà pa ọmọ Nàìjíríà o, DNA lélẹ́yìí o, irọ́ náà ń pa o, ẹ record o, kẹ́tì ẹ̀ wáta kẹ́ ẹ sọ̀rọ̀ ọlọ́pọlọ, kẹ́ ẹ sọ̀rọ̀ ọlọ́gbọ́n. Ìyálé mi, ha, àwọn aláàánú yín àwa ń wá fún ẹ ní sóríire. Ìyálé mi, àǹtí Fọláṣadé Sàríyọ̀, ọmọ lálùjọ, ọmọ kékeré lọmọ, ẹ ní sóríire mà, ẹ máa ṣorí burúkú tọmọtọmọ yín jù báyìí lọ mà. Káwa fi yín lẹ̀ sọ́dọ̀ àwọn tá a rí bọ́n ṣe tún yẹ̀rì òbò nílé onípósí, káwa fi ẹ̀yìn sílẹ̀, káà fi ẹ̀yìn sílẹ̀ ń bẹ̀. Olórí burúkú yín, nígbà tó jẹ́ pé tán bá ti ra bọ́ǹsì lẹ́yìn lọ́wọ́ bí ẹni tó gbọ́jọ́ kú ni, ẹ máa jẹnu rọ̀gìrọ̀gì níbi màálù gbé mọ́ngòrò. Mò ń lọ site, ìyálé mi, ẹ wá wà àwọn ibi tó yẹ kẹ́ ti máa ràn wá lọ́wọ́, tẹ̀ ń bó ṣì kiri, tẹ̀ ń bó ṣì orí yín kiri, tẹ̀ ń ṣòṣì.
Ìwọ wá bá ń yọ chájà. Ǹgbà tẹ́ ń kọlù kiri ojú orí social media, tẹ́ lọ sọ́dọ̀ lọ́wọ́ gbọgbọrọ, tẹ́ padà sọ lọ́wọ́ gbọgbọrọ dẹlẹ́wọ̀n. Ìyálé mi alábìlú lára, ẹ lọ sọ́dọ̀ lọ́wọ́ gbọgbọrọ, ẹ sọ ẹni ẹlẹ́ni ọjọ́ tó ti ń ṣe ṣó tó ti ń ba ayé èèyàn jẹ́ kó ló ẹ̀wọ̀n rí. Olórí burúkú yín, nítorí ìlọ lọ́wọ́ gbọgbọrọ ló ṣe lẹ sẹ́wọ̀n. Tábà ń jàbí kákúkọ́, ẹ mọ bó ṣe máa ń dùn mí pé ẹ rán ọlọ́wọ́ gbọgbọrọ lọ ẹ̀wọ̀n ni. Ẹ mọ bó ṣe máa ń gbogbo ìtẹ́ máa ń rán lọ ẹ̀wọ̀n. Ẹ bẹ̀ sí ní dá irọ́ lẹ̀ tó rẹ fẹ́ gba bára. Oyoyoya, yá lọ gbé báàgì. Mo ń bọ̀, ẹ̀jẹ̀ má bínú. Máa continue pẹ̀lú ìyálé mi o. Rẹ́pọ̀ lórí burúkú ní ìyálé mi. Ẹjọ́, mo ń bọ̀ yìí, mo ń bọ̀, ẹjọ́, mo ṣe nǹkan nù bẹ̀yẹn ni. Ẹjọ́ ṣáṣí ata upload fún wa. Tó bá upload fún wa, kẹ́ jẹ́ ká mọ̀. Tí ó bá upload fún wa, ẹ má bọ̀dà. Rò pé mi máa sá fún gbogbo yín ni. Wọ́n á ṣèkà tán, wọ́n bá dẹ̀ ṣèkà yẹn tán, ìtò tiẹ̀ máa ń bá tó máa ń fọ́nì jù ní wípé tán bá ṣèkà yẹn tán, má gbójú síbí. Wọ́n bá ṣèkà yẹn tán, wọ́n wá máa play victim. Ń bọ̀, ń bọ̀. Àbẹ́ ẹ̀rọ sì tí ìyálé mi ń ṣe ni. Kílé tí ìyálé mi ṣe ń ṣe wèrè kiri báyìí. Oyoyoya, ó ní scarf. Ó ṣàkóso ọ̀nà ìjọ. Mo ń lọ sí site. Olórí burúkú yín, ẹ ṣiṣẹ́ ẹ lábọ̀, ẹ ń bóṣì kiri nù mí ìgbélé, ẹ ń bóṣì kiri. Má máa sọ àwọn tó bá ti súnmọ́ yín ò làwa ń bájà. Ẹ ṣe kìlọ̀ fún àwọn tó súnmọ́ yín, kẹ́ ẹ jẹ́wọ́ fún wọn. Mo lórí burúkú yín tọrọ bára kiri ni.